Pẹ̀lẹ̀pẹ̀lẹ̀ pẹ̀lú tá fẹ́ parí láṣẹ, pẹ̀lẹ̀pẹ̀lẹ̀ pẹ̀lú tá fẹ́ kọ̀ fún ni. Ó fẹ́ sọ fọ́rẹ́ rẹ̀ pé àìkàsún báyìí kódà ọya sọmọ lọ́rùn. Àsọsí èsì ọlọ́bà rán bó ṣe wọ́n ló bó gan. Bàbá wá sí ládùúgbò, máìkì tí yín kò sóhun tí máa gbébóde jóhun náà lọ.
Ọlọ́njọ́ o.
Yá láta ó tún tí dándì sí ọwọ́ náà o. Yẹlẹ́pọ̀ ìwọ́n mọ̀ bá wí o, iná rẹ̀ ń jò gẹ́gẹ́, ọwọ́ láyé tó wọ̀ lọ́run.
Ọlọ́njọ́ o. Wàbílẹ̀ àṣẹ àlíbúdá thumma zid qadra hajati, fàhín lam yazul nafidhil amra fasdudi, fàhín lam yazul nafidhil amra fasdudi.
Báyìí máàmù ẹ̀yin lẹ dáná ní àbẹ́yìn lẹ dálìjẹ̀ náà tó fi jẹ́ pẹ̀lú orí mímbàrí. Ẹ̀yọ́ ń tẹ́tẹ́ ẹ̀tún wáyé jímọ̀ ní ófò ẹ́tẹ́ni láyé mí ẹ̀tọ̀ tẹ́lọ́rọ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀tùbọ́ Ọlọ́run ìjẹ́ ẹ̀túbá ṣe ìgbọ́ ìgbọ́ gbogbo bá rí.
Wọ́n sọ o, wọ́n sọ o.
Ìlọ́fà táwọn èèyàn fi ń fi màá sí kàfárò àwọn èèyàn. Kò sí mọ́ ìgbónára ní. Ẹni ọba bọ́ra kò ní wà ní Jánnà.
Lóde.
Tó fò
sí kúfúrú ní
ní ó ṣe. Gbogbo ọkùnrin tó dánú sí ọ̀yàwó rẹ̀ kẹ́yìn ni.
Ọlọ́njọ́.
Kí ní bàbá lórí mímbàrí.
Ọlọ́njọ́.
Àwọn èèyàn mọ̀ wá júwe ládùúgbò wípé ta ní ó lọ jímọ̀ elépè. Jímọ̀ kí ni ó?
Jímọ̀ elépè.
Jímọ̀ oníná.
Oníná.
Jímọ̀ olófò. Wọ́n ti wá dá ìmọ̀ báwọn. Rafiqun bima ya'mur, rafiqun Adilun.
bima yanha. Bima ya'muru.
In tó ń pa láṣẹ àájàrà ti ẹ̀ náà. Adilun bima. In tó ń kọfà àárí pé ìwọ náà ò dé bẹ́ẹ̀. In tó wá lè jù lára àwọn èèyàn tí wọ́n fẹ́ gbà.
Alimun.
Òrẹ̀lẹ́kẹta, alimun bima ya'muru.
Alimun bima yanha.
In tó fẹ́ paniláṣẹ ọgbọ́dọ̀ yé wọ náà o. Ọ̀dága o, kéèyàn máa wẹ̀. Àgàgà rẹ̀ sàlám sọ wípé mangosala wagutásala, àwọn kan gbà wá bá wọn, àwọn kan gbà ní mangosala wagutásala. Apá kan àfáà ní ẹn tó bá wẹ orí rẹ̀ dáadáa, sí ẹ̀gbọ́n wá ní irun tó pọ̀, nígbà wẹ orí tán, ó ṣẹ̀ wá wẹ ara yòókù, ó bí sí pẹ̀lú orí kórí ó lè mọ́ níjọ́ jímọ̀, ó sì àfẹ́múra jímọ̀. Apá kan ní túnmọ̀ ẹ̀kọ́ wọ́n tún wọ́n ní pé mangosala, ẹ ń bá farabalẹ̀ wórí ẹ̀ dáadáa, wagutásala, ó wá mọ̀ pé jímọ̀ tó ń lọ yìí, oríṣiríṣi náà lè èyàn orí bẹ́yàn bá jáde, ọ wá fi torí pé lọ jímọ̀ ń rọlù ẹlẹ́tọ̀ rẹ̀ kó lè dáràn jánábà, ọ wá wọ jánábà náà kò tó tó lọ. Ṣé ẹ mọ̀ pé tàlákọ̀ọ́kọ́ ẹ ń lóbi láti ẹni tí olóbi lé lókónú?
Bẹ́ẹ̀ni.
Tẹ́lẹ̀ kejì tẹ́sí kí ni o?
Ẹni tó lóbìn lé nìkan.
Tẹ́lóbi lé nìkan. Ọ wá ń fi ọ̀rẹ́ rẹ̀ tí sí ẹ̀yẹ pé wo ìtumọ̀ ẹ̀kejì mọ́ mú o. Tí wá ń wò pé kí ló wá fẹ́ kí mọ̀ sí? Ah, wọ́n náà bàbá gbọ́gbọ́ sí lóbe tí ẹ ta náà nù àwọn kó ládá lọ wẹ́rẹ́wẹ́rẹ́ nù. Ọ̀rẹ́ rẹ̀ náà wá ń sọ, ọwọ́ àdìjọ́ kan lọ bá pé Ramadan di 15. Ó ní àmà tí kí bí jímọ̀ méjì ní Ramadan. Ó ní bó ní ìwẹ̀ tí ẹ náà tí Ọlọ́run wà ó kéré. Ẹbá ìbí lọ́sọ̀ọ̀sọ̀ tẹ́lẹ̀ lẹ́ òun rẹ̀ lú ní. Ọgẹ́ ẹ̀ bá lọ. A lè mú bí máa ń yá mú ọ́ sọ fún ẹ̀kọ́ mọ̀ wẹ̀ lọ jímọ̀. Nígbà tí olóbí ní ọwá sọ fún wípé tí wẹ́ tẹ̀ tẹ́lẹ̀ bí ìsọ bí tẹ̀yìn tẹ́ lóbi ńlẹ̀ ni o. Ó náà wá ń sọ COVID nínú Ramadan, ó tún wá ń bá lọ bẹ́ẹ̀. Orí ìsárí.
Òye.
Laysa jahilun bima ya'mur. Ẹjẹ́ gbé sójú ọ̀nà ọlọ́ọ̀bá. Ẹmọ̀ ìyá mẹ́ra pẹ̀lẹ́. Ẹjẹ́ tọ́jú àwọn òbí wa. Ẹjẹ́ wọn mọ̀ pàtàkì pé á bímọ láyé. Jàmáà ẹ̀ ìdámọ̀ pọ̀ lórí wa. Wọ́n sì ń kọlù tí ẹ̀ lé pé ọ̀rẹ́ màmá o. Fóònù ọ̀lọ́, wọ́n ti gbàlẹ̀ bárakàlá fóònù ọ̀lọ́. Títí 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 títí. Wọ́n ní à, Ojú ọ̀nà àlìjẹ́ náà lọ wáyìí, bí ọ̀nà bá lọ ojú ọ̀nà ìjà ń ìrọ̀rùn wọ. Mọ̀mọ́ yìí dákẹ́, wọ́n fi síán, ó sì ń dúró wájú àwọn èèyàn sọ fún wọn pé kí wọ́n ṣàánú. Jàmáà, ẹ jẹ́ á mọ ìtumọ̀ ẹ̀sìn wa o. Ìyàtọ̀ ń bẹ láàrin àáfàá tó ń wáàsí, ó ń wáàsí gbogbo ayé iye ẹlẹ́jà ń ṣe wáàsí. Bàbọ̀kọ̀ mi bó wà ní sí ẹ̀sà ń délé, ẹ dákun ẹ máa délé o, àwọn àfáà níbi èèyàn bá ń dàbí pọ̀, èèyàn mọ̀ rújú rí Ọlọ́run o, ẹ dákun o, àwọn ìyá iná jí àpọ̀ o, ìyìn tí ẹlẹ́jà ń sọ náà, Bàbá ẹlẹ́rẹ́ lè sọ.
Wáàsí ni. Wáàsí náà ń ṣe.
Ẹjá bẹ̀rù Ọlọ́run o, ká má gẹ̀ awọ mẹ́ran o, ká má gẹ̀ran máwọ́ o, ẹ bá ló ń fẹ́ ẹran ká tẹran fún, ẹ bá ló ń fẹ́ ra ká dáwọ́ fún, ẹ má pọ̀ orí ẹran o, ẹ má kí omi bọ̀wọ̀ ẹ kọ̀sẹ̀ tí ò lè sọ yóò. Ṣùgbọ́n tí ó mú jáde gangan tó di wá sí àwọn àfáà ní ẹni ká máa rọ́ kí máa rìn káàkí kéyàn fi wá jórí alárìkàyé kó lóun ṣe dáwà kò ṣe mẹ́nẹ́jọ́ ànábì
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam. Ká mọ́ tí ẹ̀ tí rí jìnà pẹ̀lú àwọn nǹkan mi àwọn bọ̀.